Lómìnì àlàmí.
Ní kálukú wa ń kó jẹ bàbá.
Àbá.
Àwa wílé fún má bàbá.
Àwa bí ọmọ adéfowó pé.
Àwa ní fa.
Àwọn gba owó. Ní àbá lọ́wọ́ àti àwọn kan ní máa gbowó àwárí.
Àwa rèé.
Ọ̀sán búkí.
Àlùbáríkà wa alájà àgbà.
Àwọn ti bù wá. Wọ́n ti tà, wọ́n ti bù wá. Àwọn káwọn náà tó tà láwìn rárá.
Ọ̀dà ọ̀dà. Wọ́n tà láwọn ìmọ̀jọ pé ń dá. Ọ̀kan lè yọ ọwọ́.
Bàbá yìí lẹ́sà, àlùbáríkà yìí ló débẹ̀ o.
Àlùbáríkà yìí bàbá.
Àlùbáríkà yìí ló débẹ̀ o. Àlùbáríkà yìí ló débẹ̀ o.
Àwa tara yín mọ̀ wá.
Bàbá, àwa bẹ Ọlọ́run àti ládùnáwó àti lámẹ́wò, májèlé yín ó tán láíláí. Ilé alájí àgbà ò ní tán láíláí. Bó ilẹ̀ ti sámi nígbà tẹ́ ìgbádùn yìí. Ẹ́? Ee. Ìyànà. Gbogbo wa tálùbáríkà bá bẹ láàrin sọ pé Bismillahir Rahmanir Rahim. Wá tẹ́wọ̀ rẹ̀ méjì sọ pé Ọlọ́run dákun. Tó pé dákun Ọlọ́run. Ilé bàbá wa Alájí àgbà. Ọlọ́run má jẹ́ ó tán láíláí. Ẹ̀mẹ́ta ni ó wí. Ọlọ́run dákun. Dákun Ọlọ́run. Ilé bàbá wa Alájí àgbà. Ọlọ́run má jẹ́ ó tán láíláí. Ọlọ́run dákun. Dákun Ọlọ́run. Ilé bàbá wa Alájí àgbà. Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Àwọn ọmọ márùn-ún tí wọ́n bí káwọn náà má tán.
Ẹ́.
Bàbá òbí kọjá ọmọ márùn-ún.
Bàbá Alájí àgbà.
Wọn ò bí ju márùn-ún lọ.
Ok.
Ojú owó.
Ení.
Èrè.
Èjì.
Èrè.
Ẹ̀ta.
Gbàmú fún ọ sí.
Ó di mẹ́rin.
Ó kàn kí n bí fún ọ.
Ọmọ nù. Allah, Allahu Akbar. Mo ti lè kọ́ ọmọ ọ̀pọ̀ tó ọ̀kọjá márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Bàbá, lára gbogbo àwọn ọmọ márùn-ún tí ìran tí ọmọ pín sí ní ìran márùn-ún, má jẹ́ tara kankan sunkún bẹ́ẹ̀. Àwọn èyí tó ti wá fún yín bí àbẹ̀wò, má jẹ́ rí má. Má jẹ́ rí kú ọmọ kéwú má. Má jẹ́ rí kú ọmọ bíbí má. Kọ́dà má jẹ́ rí kú gbàmú fún ọ sí, má jẹ́ rí kú ẹ̀ mọ́. Ẹ bá ń sámi fún wa lẹ́ẹ̀mẹ́ta. Àmín. Àmín. Ó ní wákàtí àmú wá fún yín. Ẹ̀yin méjì náà sì làbẹ́ yọ̀ǹda rẹ̀ fún.
Méjì náà lẹni wá.
Ọba àlọ́rin la fún lọ́dún yìí, ẹ̀yin ní kejì. A sì ń bọ̀ wá bẹ́ẹ̀.
Á ti bẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ máa wọlé bàbá wa ló mọ́tà. Ẹ máa wọlé.
Bàbá yìí máa wọlé sà.
À ń bọ̀ wá bẹ́ẹ̀.
Á ti bẹ̀ kò ní pẹ́ mọ́.
Wọ́n wá tara ti bàbá Alájí àgbà, mo kí gbogbo Ansar Islam ní jòkó. Látọ̀dọ̀ alága àgbà l'Ansar Islam, akọ̀wé, akápò, alága Ìlọrin, alága Jàgbọ́, alága ẹgbẹ́ kan, alága hẹ́n, gbogbo agbódegbà, gbogbo àwọn gbàgbọ́lá Ansar Islam yanyan. Olùdọ́dọ̀ àfa gbà nínú Ansar Islam, bàbá wa, the National Missioner of Ansar Islam worldwide, home and abroad, àfa wa Sheikh Abdulmumin Anafi Ayara. Ọlọ́mọdé ti tán bá wọn láéláé. Àwa pẹ̀lú wọn làgbájọ dà.
Ẹ̀yin ò tí ì dàgbà.
Àmàgbà dà wá. Bàbá wa yára àgbà dà.
Ọlọ́run wọlé àwọn bàbá lẹ́yìn náà dàgbà.
Èmi fúnra mi àgbà dà mí.
Wọ́n má dàbí ìyẹn jẹ́ lẹ́ẹ̀bá tẹ̀ lọ rárá tẹ̀ lọ bọ́ kùtì. Tẹ́ bá kú gbà náà á wò kú ọlọ́wà ló mú yìí.
Ọlọ́mọsàjáwa náà dàgbà. Èèwà kárí gbogbo tí ń jẹ́ dùnú bàbá, gbogbo wọn ni mo kí ní jòkó yìí. Àfáà wa tán ṣàdúrà bẹ̀rẹ̀ mo kí wọn. Àfihàn wá sí ní àyílàdà mo kí. Àwọn tí ń ṣe bọ̀ mo kí wọn. Àwọn tó ti máa ṣe wá sí lẹ́yìn tí mo tó kí àwọn náà kalẹ̀. Ọlọ́run bá sọ ikú dáadáa fún wọn. Gbogbo tí wọ́n bẹ́ jòkó yìí lọ́kùnrin mo kí. Mo wá kí ìyá wa, ọmọ ìkọ́ yìí. Ìyá gbogbo tí ń jẹ́ ọmọ àlùbáríkà ní Ìlọrin. Mo bírákẹ́tì ẹ̀.
Bẹ́ẹ̀ ni kó tó sọ pé yóò bí ọ, àwa náà bírákẹ́tì ẹ̀ pé ìyá òkú máa bú.
Àwọn ọmọ àlùbáríkà la pè é. Ìyá wa Muallimatu Rohanat Arówólò Alaadabi, mo kí ìyá wa náà. Pọ́tàlá ti yáa rí o, mo kí gbogbo ẹ̀yin ìyá rí tẹ̀mẹ́ níyì. Torí pé àṣà Ìsìlámù tọ́lọ̀ fi kẹwàá. Àà ní ìyá àgbákò, gbogbo ìyá ta ní ìyá àlìjẹ́nà ni wọ́n. Gbogbo ẹ̀yin ìyá yìí ni mo kí. Láyé Ọlọ́run níjà lẹ́yìn Alájí àgbà. Lálìkì àmọ́ ẹ̀ níjà lẹ́yìn Alájí àgbà. Ẹ bá ń sáré fún wa lẹ́ẹ̀mẹ́ta.
Àmín, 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 ya Allah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Alájí àgbà wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Lágége wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀.
Màmá wa rówó lẹ́nu.
Padà ẹ̀yin tẹ́ ẹgbẹ́ àgbèlè gbà sí tọ́. Bàbá wa àgbàlagbàjì wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá wa àgbárígèdòmà wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀. Àfáàgbà ní Sàkámà, bàbá wa àgbà ló mọ́tà.
Bàbá ìyá kan ló mú ọ ní kó mọ láàpọ̀ yín kẹ fún wọn ládùúgbà.
Àwọn ìgbò wa kò ní ìbá.
Ẹ jẹ́ wọ́n máa mú wá ẹ̀ ṣe kó gbégbé wá.
Ìyá tó mú wá kò ọlá àti tó mú wọ̀lẹ́lẹ̀ Ọlọ́run bá san gbóyí lẹ́san o. Àti bùkátà tí mọ̀rádìí Ọlọ́run ó bí rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfáàgbà Tajul Adabi, àfáàgbà Tajul Mumini, àfáàgbà Tajul Arifina, àfáàgbà Tajul Muntakina, bàbá àgbà ló mọ́ta, bàbá léèlà, bàbá àgbà oníwàsí àgbáyé, bàbá àgbà lápọ̀ kájí, bàbá wa àgbà oníyangí, bàbá wa sòkìlóòlù kéwúyẹmí lórílé, ọláwùmí lórílé, bàbá àgbà olúkádé, àfáàgbà ṣẹwà Alímì, àfáàbígọ́rẹ̀, bàbá ń sọ̀rọ̀, bàbá mìmọ́sá jẹ́tìmí ọ̀dára sofiano sọ̀rí, bàbá Alábí òǹkìjìpá, àfọ́ olósùn, àfọ́òdì Aláwùsá, àfọ́òdì bàbá àta, gbogbo iye wọn jọ ti lọ púpọ̀, wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Àlìjánà ni ó fi wọ́n sí. Sàtíà dákun máa gbàṣẹ́ wọn jẹ́ ọ̀kan lára. Oore lẹ́san ìkà, ìkà lẹ́san, ṣùgbọ́n ó pẹ́ bó. Ok. Tí wọ́n yọ wá. All right. Láyé máa wá máa sàtì àdákùn máa gbà yín lára wa fàálù lima. Yes. Àgbẹ̀dá nínú. Àlì ulam látún kéde lẹ́ẹ̀mọ́dà wàhálà sí wa. Kúlù wàhálà òdìdí kan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, bàyẹ̀ balẹ̀ Ọlọ́run, ẹ̀yin afẹ́ fọkànbalẹ̀ kẹsùn dùnú, èmi Ọlọ́run dúró tí ẹ̀yin ò ní bàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfáà bẹ́ẹ̀ yà bá kẹtọ́ bá da tìǹú sì ní bàjẹ́ wájú Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ọlọ́run sàjá sọ dáadáa. Ọlọ́run kò sí wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmín. Má jà á ṣubú Ọlọ́run. Àmín.
Ìwáàsí wa ní bíbáyìí lọ́pọ̀lọpọ̀ rẹ̀ máa ń sọ pé wọ́n àgbẹ̀ wá bí káwá sí wáàsí
Wá sí báwo ni wọ́n ṣe wá sí ní kéwọ́ ẹni tó ti kọ́ ní kéwọ́.
kí Láwì ní ẹ̀
Àbí wá sí ìdánwò ní. Àwọn tá a kọ́ wá níbẹ̀.
wá wí mẹ́ kọ wá rìn níhun àlùbáríkà rẹ̀.
Ó ti máa nu.
Wọ́n pè wá pé lágbájá kálukú láàárín níwọ̀n àlùbáríkà fún ìwọ lọ́kàn.
Níbi àlùbáríkà yà yín dé, bọ́ bá bẹ̀rẹ̀ wá sí agbolé yìí tí wọ́n bá ti mọ̀ ọ́, tí wọ́n bá yẹ pè ọ́ níyà yín.
Ọ̀tàn ọ̀kárí ayé nù.
A máa wá rìn níwọ̀n àlùbáríkà ní yìí.
Ó ti mọ nù, ó ti mọ nù.
Irú ìyá yẹn ká tí wọ́n pé tẹ́kù lá.
Àwọn kọ́kọ́ wọn tí ó dákúdákúdá, ẹni wọn bá gbé sàkíyà àdúgbò.
Ìmì àgbàlùbáríkà wà rán yín tẹ̀sí jàmbá fún wa. Lábàá sí dẹ́kù láàní. Ẹ pè wá o. Ọmọ yìí wá ìwọ lọ́kàn kọ wá nínú àlùbáríkà rẹ̀. Náà lábáwá bí. Bàbá ẹ̀dá kò dùn mí púpọ̀ ní òní. Fún lẹ́lẹ́tò ìkárà tẹ pè mí fún pé kí wọ́n jẹ́ alága. Mo wá gbogbo ọ̀nà láti rí iye. Ògbérèké mo ti lóko ànábì káàkiri gbogbo ayé. Èdè tẹ̀síìrì pé máa gbà yè. Ọba ní kí àbá tẹ̀síìrì kejì mi kọ́ lọ sí wá sí kan lórí rédíò. Ẹni tí ń pè é fàyè ilẹ̀ fún náà. Wọ́n sì dá mi jòkó nù. Alibarika yẹn lásì ń jẹ lọ́wọ́. Torí mo bá sùn tá ń jẹ lọ, ẹ̀yin náà wọ́n fún lára wa. Allahu akbar. Ẹ dákun bàbá, ẹ mójú kúrò fún wa o. Ẹ mójú kúrò fún wa. Ọmọ ò lè dára níwà kọ́mọ ṣe bàbá. Bàbá bàbá wa Alhaji àgbà, ọmọ ò lè dára níwà kọ́mọ ṣe bàbá. Ọmọ ò lè dára níwà kọ́mọ ṣe. Ọmọ ò lè dára níwà kọ́mọ ṣe bàbá. Wọ́n ti à wọ́n bí. Àyà táwa ké, àyà tọ́já máa bẹ́ẹ̀ tírí ni bàbá. Ọjà máa bá àfáàgbà tírí, àfáàgbà tiwa. Kó tó kàwọn àfáàgbà tọ̀dọ̀ tí. Tọ́rọ àfáàgbà tiwa táwa mọ̀, bàbá Alhaji àgbà ni. Àfáàgbà tiwọn ni bàbá Tajul Adabi. Àbí? Àbí èmi pẹ̀lú yín máa àfáàgbà lọ́wọ́ lọ́wọ́. Àgbà tí a nù. Àyà yìí, Allahu Akbar. Tá a fẹ́ ké, àyà yìí la bàbá yìí máa ké tán máa bomi lójú, tó bá kà wọn nìkan. Wọ́n mọ̀ wá sí wá sí fúnra wọn. Àwọn bàbá tí ò yẹ hàn ní tẹ́lẹ̀. Àwọn bàbá tí ò gara. Ọlọ́wọ́n jamana rẹ̀. Ọlọ́kọ̀ jamana rẹ̀. Bàbá tí ò ṣépè fọmọ kí ó kárí. Allahu Akbar. Bàbá, ẹ̀ tí ń ṣe yí wọn. Ẹni tẹ́ tó fi rú ẹjọ́ Ànábì Muhammad. Àwọn ẹgbẹ́ Yorùbá Ànábì wọn bí sí. Sallallahu alayhi wa sallam. Wọ́n nípa àwọn ọmọ kéwẹ́, àwọn sàábé. Wọ́n wá ṣe wáàsí, wọ́n wá ṣe wáàsí, wọ́n kírun lónìí ṣe ìmáàmù, wọ́n ṣe ìmáàmù. Ó sì tò lẹ́yìn wọn. Ẹ wá gbogbo ìmáyà. Ẹ tó àwọn ọmọ ọlọ́mọ alẹ̀, káwá dára tó wù yín, káwá dára tó wù wá. Ìta sí ń gbé bọ́, báwọn ọmọ yín báyìí gbà mú wọn sọ di sẹ́ńjì. Kéwù ń bẹ lọ́dọ̀ wọn tààrà. Àwọn ayé ayé làwọn àgbàlagbà máa ké, alágínà mú kí ọ. Allahu Akbar. Ó nu. Ọlọ́run kára kó àlùbáríkà sí. Àyà yìí, àwọn àgbàlagbà máa ké. Bẹ́ẹ̀ bá fẹ́ pa àwọn àgbàlagbà lẹ́kún, kó fi kí wọn ìṣáyé, àbẹ̀rù magiribi, àbásùbà. Wọ́n máa sunkún lérí àyà wọn. Òun láti ké. Kódà, bàbá wa kan bẹ tí wọ́n bá sùn, bàbá gbókò bẹ́ẹ̀ ti jẹ́ ẹ̀rin. Wọ́n wà pẹ̀lú wọn dáadáa. Àti bàbá Abdulrahman jẹ́ tèmi ọ̀dára. Àti bàbá Abdulkarim Alikali àgbà, àwọn mẹ́ta wọn súnmọ́, wọ́n sì sábà rẹ̀, àwọn mẹ́ta wọn máa ké. Wọ́n wá ké sọ́wọ́ tó báyìí, wọ́n sì fi rọrí.
La ilaha illallah. Wọ́n bá wá kí ayé wọn àpẹẹrẹ wọn bẹ́ẹ̀ ni pàwọn Ọlọ́run bá wí. Bàbá àkókò bẹ̀rẹ̀ jíyà ló pé Abdul Qadiri, wọ́n ti pẹ̀rẹ̀ àwọn èyí bàbá ẹ̀dàkùn olókọ̀ yìí wọ́n jẹ́ lọ́mọ́sàfẹ́rí jẹnu yìí. Bí wọ́n ti pèrà wọn ní òun tó bẹ̀ kí pè ló kọsà. Wọ́n wà pèrà wọn bẹ́ẹ̀ lólókọ̀ bàbá alájàgbà tòní. Wọ́n wà tó fi agogo kún agogo. Mo béèrè túmọ̀ rẹ̀ tì lọ́wọ́ wọn, wọ́n sọ yóò fún mi tó ìfàyè lẹ̀. Afa agogo, afa agogo, afa agogo ní bàbá kókò béèrè ti jẹ́ rí àti wọ́n yìí sì lúgbó. Wọ́n sọ túmọ̀ rẹ̀ fún mi. Wọ́n àwọn òṣìṣọ́ fún mi ìní tutukutu pé tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá kí ló dé? Wọ́n wà pẹ́ra wọn bẹ́ẹ̀. Abdul Qadir, subhanallah. Ẹ̀dàkùn bàbá ẹ̀dàkùn. Ẹ̀ẹ́n. Right. Ẹ mọ̀ ọbẹ̀ lẹ́kọ̀ọ́. Right. Wọ́n wà pẹ́ra wọn. Wọ́n wà ní ìwọ Ọlọ́run máa ń bọ̀ wí. Ọlọ́run ní yá ayyuhal insan ma garraka bi rabbikal karim alladhi khalaqaka fasawwaka fa'adalak fi hayyi suratin ma sha'a rakkabak.
أعوذ بالله من الشيطان الرجيم.
Madalla.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Ìjọta tí ń lo ohun ọjà gbọ́rọ̀ yìí wọ́n bá wà já sí rí láyé. Àdàbí ìyàtọ̀ ọjà gbọ́rọ̀ nù. Sọ pé tó kìbẹ̀lẹ̀ ní ọ̀pọ̀ tí kì í nǹkan lókì. Àmọ́ wọ́n ti dá mọ̀ ká àdàbí àwọn ọlọ́jà gbọ́rọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo ẹ̀yà jánẹ́sì bàbá má bínú báwa tí kì nǹkan wọn lọ́rùn mọ́lẹ̀ nù.
الرحمن الرحيم.
Ètò ìmọ̀ wa nù.
وبه نستعين. رب زدني علما.
Yá ayyuha.
يا أيها الإنسان ما غرك بربك الكريم.
Ha. Alladhi.
الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء
Madalla. All right. Yes. Kaba madalla. Maso madon bẹ́ẹ̀. Bal zibuna biddi.
بل تكذبون
Tó.
وإن عليكم لحافظين.
Kiraman kati.
كراما كاتبين.
Ẹ bá ké.
يعلمون تفعلون.
Ma tafuwa. Ha.
إن الأبرار
Lafi naimi.
وإن
Fujjaro lafi.
الجحيم.
Mabọ̀.
يصلونها
Yawma di. Yawma.
وما هم بغائبين.
Anha. Wa ma adraka.
أدراك ما
Yawmu di. Yawma.
ثم أدراك ما يوم الدين.
Ma. A. La tamliku nafsun li nafsin shay'an wal amru yawma izin lillah. Ẹ bá ń pariwo ọlọ́pàá Allahu akbar. Ayé àti mọ́kọ́ àwọn afárá lórí lẹ́kùn ni. Ẹ bá fi kírun, wọn bá kírun lẹ́yìn wọn sunkún ni. Àbítẹ́ ẹ bá kírun jákè lókun. Wọ́n wà pera wọn. Ìsánù mẹ́mẹ́ ó kọ́ra tí wọ́n làwọn dàkọ̀.
يا أيها الإنسان.
Sheikh wa Ibrahim Apana, ẹ máa wọlé. Ọfà alájí àgbà kì í. Má bọ̀.
يا أيها الإنسان.
Ọmọnìyàn ẹ̀rí ọmọnìyàn àwọn wà fẹ́ra wọn bọ̀. Bàbá kò béèrè díẹ̀ rí wọ́n wà dàpọ̀ ara. Bẹ́ẹ̀ ni bàbá wa jẹ́ tìbí ọ̀dára wọn Abdulrahmani. Bẹ́ẹ̀ ni bàbá wa kàlí àgbà wọ́n pè Abdulkarimi, wọ́n dàpọ̀ ara wọn ni.
يا أيها الإنسان.
Wọ́n wà nàkà sí bàbá yìí má gàrákà.
ما غرك.
Láwọn bàbá tí ò lágídí tí wọ́n sì gbéra garí.
بربك الكريم.
Láwọn bàbá tí ò tẹ̀lé basubasu rí.
ما غرك.
La ilaha.
بربك الكريم.
Ẹ̀rí ọmọnìyàn lọ́lọ́wí ọmọnìyàn.
ما غرك.
Kẹlẹ́ ń tàn ọ́ jẹ kí ló ní kí ló gbé mi gan.
ما غرك.
Àfa kí ló ní tẹ́nìkan ò ní.
ما غرك.
Kí ló mà tá a fẹ́ lù mí.
ما غرك.
Kí ló kó tàn jẹ bá ọ, kí ló jọ ọ́ lójú.
بربك الكريم.
Tó o fi ń béèrè kí lọ́lọ́run ó sì. Tó o fi ń láyà sọ́lọ́.
بربك الكريم.
Ó àfa wà àfa kí ló gbé mi. Ọlọ́ọ̀fẹ́ mi tẹ àwọn náfìlà kan tí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fàwọn èèyàn sí ìsìlámù ìjọ kìíní àná. Gbogbo ẹ̀sìn tó bá sọ wá sí náfìlà ìlú òru ọlọ́wọ́ sì parí. À.
ما غرك بربك الكريم.
Yàtọ̀ kan bẹ́ẹ̀ bàbá ń ké a máa jẹ̀kú ni. Bàbá ti ké yàtọ̀ ó sì máa jẹ̀kú. Bàbá ń ké ọ máa jẹ̀kú. Bàbá tó bá ti ń ké gbogbo ẹ̀sìn tó bá sọ ọlọ́wọ́ kó owó bẹ̀ mọ́. À.
ما غرك بربك الكريم.
Yàtọ̀ kan bàbá ń ké a máa yín yagan ni. Yagan yagan eré a máa yín báyìí yàtọ̀ kan bọ́ àbáyé.
ما غرك بربك الكريم.
Dákun kí ló gbé mi tó fi ń béèrè kí lọ́lọ́run ó sì. Àfa bọ́ọ̀ bá máa láyà sọ́lọ́hún wọ́n pè yàn láàfáà tó ń lo jìbìtì. Wọ́n pè ọ́ láàfa wọ́n wá ń fi irun gbọ̀n gbé ọ lẹ̀ wọ̀n.
ما غرك بربك الكريم.
Wọ́n pè ọ́ láàfa oníyàwó mẹ́ta kankan ò ní yìgì lórí. Ẹ alfa.
ما غرك بربك الكريم.
Àfa yìí kí lọ gbé mi kí lọ gbé jẹ. Àfa yìí ṣé súnfì náà nígùn ọ́ tó fi pe ìrun kíkí ní a pillar, just a pillar. Ó pe ìrun táǹkì ó ní just a pillar. Ó ní ilé ó ní pillar márùn tabayọ̀ kan dànù mẹ́rin yóò kó gbalẹ̀ mú.
ما غرك بربك الكريم.
Wọ́n náà kírun ó ní just a pillar. Inú pillar márùn àwa yóò kẹ́ kú sẹ́bẹ̀rẹ̀ yóò kó lè gbalẹ̀ mú ni. Just a pillar. Ẹ ó fún séwú ó fún ìyàwó mùrí díẹ̀ lóyún. Kí ló dé? Ó ṣe kí dímá púpọ̀.
ما غرك بربك الكريم.
Kí ló gbé mi gẹ̀ tó fi ń béèrè kí lọ́lọ́run ó ṣe?
ما غرك بربك الكريم.
Ẹ wá àwa ń fi ìgbésí ayé ìjà àfáà fi ń bú àwọn àfáà lónìí. Táwọn bàbá kan fẹ́ sùn lálẹ́ tí wọ́n rántí ayé àyè tí wọ́n sì ń sunkún. Àwọn bàbá tó jẹjẹ kújẹ wọn lòlòkulò wọn wọ́wà kúwà. Wọ́n tún wá kí ayé fúnra wọn, wọ́n tún máa sunkún. Gbèsè tí láyà sọ́lọ́ báyìí.
ما غرك بربك الكريم.
Àfáà yìí làwọn àfáà di babaláwo sáyé, wọ́n lè sẹ́fà, wọ́n lè wẹgbẹ́ mọ̀lẹ̀. Àwọn àfáà lè wẹgbẹ́ mọ̀lẹ̀, wọ́n lè wọ́gbàlẹ̀, wọ́n ń wọ àfáà wọ́gbàlẹ̀. Wọ́n sọ kí nìkan fún ẹyẹ wọn fura sí ara ìlẹ́rí díẹ̀ díẹ̀ o. Wọ́n sọ fún yín pé ilé ìgbàlẹ̀ 11 wọn kọ́ sí Ìlọrin báyìí. Wọ́n wá ní méje ní bẹ́ẹ̀ sálẹ̀ Gàmbàrí nìkan. Bẹ́ẹ̀ ni ẹ sọ fún mi, àwọn táwa jẹ́ security community police, And PCRC, ambassador mọ́jẹ́mi community police area command mi bí PCRC. Yàtọ̀ wípé mo jẹ́ mufasiru Ìlọrin, ọ̀tọ̀ nìyún. A tún jáde lóru. A tún jáde lóru, àsìgbà sálárì, àtúnnáwó sí lérí kí lọ́rin sáfàyà balẹ̀. Àbá sì gbèsè lérí àwọn ilé, àbá sì gbèsè àwọn ilé, àwọn afágbà kan fi wọ́n lẹ́. Àwọn afágbà kan wọ́n mọ̀ fi wọ́n lẹ́, wọn jọrọ àwọn afágbà tiwa yìí. Àfá kí la gbé mi, kí ni mo bèèrè, kí lọ́lọ́run ó ṣe èyàn àfá.
ما غرك بربك الكريم.
Àwọn olówó dà ńlọrin. Ìlọrin sí lálùbáríkà bọ́ sí tóbi tó yìí, ẹ̀dá kọmi lọ lé àmẹ́wàá tó wà lọrin tọ́jọ́ máa lọrin. Èyí tó bá sì jẹ́ mi lọ lé àná tí ẹ̀bá kébé sọ ìlú ti rówó ajẹ́pẹ́lẹ́ sẹ́rẹ̀ mẹ́ta. Ẹ̀dá kọ́lé sí ọmọ Ìlọrin tí bẹ́ẹ̀ lọrin. Gbogbo ń ta nílé sílẹ̀ ìyàwó ta ní kí ló fà tí Ìlọrin tí Ìlọrin dolówó? Ọmọ Ìlọrin tí Ìlọrin dolówó àfikún jáde, kí ló fà? Ẹ sọ fún mi náà. Gbogbo iléeṣẹ́ ta ní tí ọmọ Ìlọrin dà tùyí sáwàlá ní, kámọ́yà sáwàlá ní, yúnífọ́ọ̀mù sáwàlá ní, nkámù sáwàlá ní, kọ́lẹ̀ ẹ̀dá kan wọlé búrẹ́dì nítòsí yà yìí, Alaba búrẹ́dì sáwàlá ní, dájúmọ̀ sáwàlá ní, sisi sáwàlá ní, Captain Cook sáwàlá ní, Fortunate sáwàlá ní, sọ̀tí sọmọ Ìlọrin lónìí.
ما غرك بربك الكريم.
Bẹ́ẹ̀ bá dákọ̀ kankan tọ́jà má ti lọrin làwọn ọmọ tí ń yọ búlọ́ọ̀kù ta wọ́n èyí sì ṣe pọ́dún méjì tán fún máa jẹ gbèsè. Àwọn tọ́jọ́ mọ̀ lọ́tọ́ tán ṣiṣẹ́ búlọ́ọ̀kù tí wọ́n sọ sí dímẹ̀ wọn pọ̀. Gbogbo táwọn tọ́jọ́ tọmọ Ìlọrin ti wá dìtàn. Bàbá wa Sàgàyà wọ́n dá dọ́bù kò lálẹ́ ǹdàmọ́ lónìí. Atótọ́ press Abdullahi Àdágbálọ́ dalẹ̀ atótọ́ dàmọ́ lónìí. Kí ló fà á tí Ìlọrin tí Ìlọrin dolówó? Àfikún jáde. Tọ́ba dé èèyàn wálé, àfikún má jòkó, kọ́ máa lọ, kọ́ máa bọ̀. Kọ́ bá jòkó kò ní pẹ́ kú.
ما غرك بربك الكريم.
Ìyá yìí ṣe bí táà ti sọ̀rọ̀ ni ọ̀rọ̀ ń bẹ́nu mi tara. Àwa gba àlùbáríkà ní àwa rí ìmú àlùbáríkà ní. Bẹ́ẹ̀ ni, àwọn ń ká ìwà ni kó bẹ́ẹ̀ àsìkò bẹ́ẹ̀ afa tó ga àdúrà àwọn olórin tá a ní Ìlọrin bẹ́síkó bá ń kọrin báyìí, ẹ̀rí kí Bàdísà ọbọnú ẹ̀ ní. Ẹ wo Àdìsọ́ wàlà, ẹ wo Gani Súnmádé, ẹ wà lọ́ba níjọ́ làwọn pàṣọ bẹ̀rẹ̀, àwọn Sàyídì bẹ̀rẹ̀, wọ́n ti di mọ́tí mílíọ̀líà báwọn tí wọ́n bá lókè fi wọ́n sì wálẹ̀ àfi tó bá jáde. Kọ́dà wọn ti ṣe tíátà, ọ̀gá Bello ọdọ́gbọ́n sí àfi lọ nílẹ̀ jẹ́jẹ́. Àwọn tájọ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ dì sí táwọn ará rí. Kí ló fà á tí lọ rí tí lọ rí dolówó? Ara àtàwá ni wọ́n ara family house máa lọ́wọ́ fi sí ilé èkó, wọ́n ń ta family house. Bàbá kò sí ní tí ń ṣe wá ju pé ní táwọn àgbàlagbà ń sá fún páwọn ní láyà sọ́lọ́hun. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìlọrin ti láyà sọ́lọ́hun. Táwọn bá fẹ́ sùn lálẹ́, wọ́n máa bí wọ́n máa sọ fúnra wọn máa gà.
ما غرك بربك الكريم.
Wọ́n kàn kò kíwú ní wọ́n kàn kò kíwú lọ́hùn, kò kíwú gbére léèrè kí ló gbé jẹ tó fi láyà sọ́lọ́hun.
ما غرك بربك الكريم.
Láwọn bàbá tí ọ̀sẹ̀ lọ́hùn rí bẹ́ẹ̀ làfà jẹ́ tìmọ́dọ̀ gbére léèrè. Bàbá wa Abdulkarim Alikali àgbà yóò bí wọn léèrè.
ما غرك بربك الكريم.
Bẹ́ẹ̀ làwọn alájí àgbà náà.
Bá ṣe díẹ̀ sàálẹ̀, ó tún lè kónú. Bá ṣe díẹ̀ sàálẹ̀ kò, ó tún wálẹ̀. Bá yẹ sàá díẹ̀ lẹ̀, ó tún lè kónú. Kí ni àjọ wọn jòkó pámẹ́nẹ́ntì?
Àbí?
Nígbà tí wọ́n jòkó pámẹ́nẹ́ntì sí, wọ́n ti bọ́ sọ́wọ́ rọ̀lẹ́. Wọ́n á ṣe kalẹ̀ gbogbo ẹ̀yọ́ máa mi máa jòkó pámẹ́nẹ́ntì tí wọ́n máa lé yé mo ti lé nǹkan náà kú.
Allahu Akbar. Wow. Allahu Akbar. Ẹ̀yẹ́ máa jòkó sí gbogbo ọlọ́sọ̀rọ̀ báyìí ní palẹ̀ mọ́. Ọlọ́kọ́ kẹ́ bàbá sí.
Àmín, àmín, àmín.
Kí wọ́n fi palẹ̀ rẹ̀ mọ́, wọ́n fẹ́ra wọn dín níbà
Yéè kàṣà.
pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Wọn ni ìjọba sí àwa ní kò sí. Allahu Akbar. Àbàbá tí ọ̀sẹ̀ lẹ́wọ̀n nínú bá.
ما غرك بربك الكريم.
Jẹ́mi ìró bí wa lẹ́rìn kí la gbé mí táwọn fi ń bẹ̀rẹ̀ kí lọ́lọ́run ó ṣe tàfà tàfà nù wa.
Ọ̀kan náà ni àtọ́nù máa tọ́nù mọ̀. Àmọ́ta ìdíwá.
Àtolówó àti gbogbo ẹ̀, àtọ́níṣẹ́ ọwọ́ àti oníṣòwò. Àánú àwọn kan ṣe mí lẹ́nu mẹ́ta yìí.
Àwọn owó tún ní.
Àwọn bíríkìlà, káfíńtà, ẹ̀táìlà, ọdún mélòó,
Wọ́n di mẹ́ta.
wẹ́dà, àwọn ní POP. Ah, ebi ọmọ pàṣígì sí wọn lẹ́nu mẹ́ta yìí.
Wọ́n tẹ̀lé.
Wọ́n rí yàrá yìí ebi.
Kí ni wọ́n ṣe?
Kí n sépèlé wọn.
Bàbá ẹ tí ẹ̀sọ́ sọ́kà díẹ̀, kí ni wọ́n ṣe?
Àwọn alùsúnà wọ́n ti lọ kọ́ bíríkìlà, wọ́n lọ kọ́ táìlà, wọ́n lọ kọ́ kápẹ́ńtà, wọ́n lọ kọ́ wẹ́dà, wọ́n lọ kọ́ POP. Báwọn eléyìí bá wá gbaṣẹ́, ọ̀rẹ́ mi kan bẹ lákùrẹ́, pásítọ̀ ni, ó fẹ́ràn wá sí mi púpọ̀, rẹ́fúlẹ̀nì mùsùlùmí ti ní wà sí lákùrẹ́ yóò àfẹ́rẹ́ jálága ń bẹ́, ó tún jọ gà sọ́jà kó tó bẹ̀rẹ̀ ìsìn ní sọ́ọ̀sì èyàn kò pílè wá sí mi.
Bẹ́ẹ̀ ni ọjọ́ ọgbọ́ wà sí náà. Wọ́n sọ máa tó.
Ẹ dákun jàmá, mo wá rí pé dírẹ́fà rẹ̀ alùsùnà ní wà, makalíkì rẹ̀ alùsùnà.
Kápẹ́ńtà tí ń lò.
Wọ́n ní kọ́dà àwọn tó ń gbéṣẹ́ tọ́mọ̀ wọn kan sọ́ọ̀sì lọ́wọ́ ìyàwó alùsùnà ni. Ó sáré àti wọn fásitì tó sókè wọ́n lámù ànà gan o. Ó lé àwọn tó ń lò tẹ́lẹ̀ tábà gbówó gé àyín igi ìyá wọn lọ rà, wọ́n tó alówó ké ọ̀ká o, ẹ̀dọ́ Alájí owó ọ̀ká o, wọ́n tún pèsè. Báwọn ilé ìbá gbówó gé àyín tábà pè ní 1,000, tábà bá ní 700, wọ́n mú 300 yòókù wa. Bàtà débẹ̀ wòye lé àìlámàánà, táìlà ẹ̀lámàánà, kápẹ́ntà ẹ̀ẹ́ni, bíríkìlà ẹ̀ẹ́ni, wẹ́dà ẹ̀ẹ́ni, ebi ọ̀pá.
ما غرك بربك الكريم.
Ọ̀nà tẹ́bi ọgbà páyé Ọlọ́run sì rọrùn ẹ sáà ní ẹ lọ, ẹ má padà síbi òótọ́ kẹ́ ẹ lámàánà.
ما غرك بربك الكريم.
Kí ni mú ọ tó fi bẹ̀rẹ̀ kí lọ́lọ́run ó ṣe, kí ló gbé jẹ, kí ni kí lọ́lọ́run mú ọjọ́ ọ̀gbọ́n lòmíì?
الذي خلقك.
Ọba tó dá ọ mọ́bọ̀.
فسواك.
Ọwa ni kò pé ọ kọ̀m̀plìtì wa ni.
فعدلك.
O tún wá dọ́gba, ọ̀dọ́gba kankan yìí gé lára rẹ̀ má bọ̀.
في أي صورة ما شاء ركبك.
Ọwọ́ ayé àwọn láwòrán tó yẹ kí wọn náà bá wo dígí àwọn ọmọ kẹ́ yẹs ọkùnrin ni.
Èmi rèé.
Ẹlẹ́mi bá múra tó bá yẹ wà wo dígí fún rẹ̀.
Alẹ́ mi àtàkìrè ẹni obìnrin kò lọ́kà.
Yẹ wà kiri
Pé ọ̀rọ̀ ọjọ́ ọkùnrin ajá nìyí.
èmi Àlàbí.
Èmi rèé.
Ah!
Ọmọ rèé ọmọ.
Ọmọ dá síbẹ̀. Yẹ wà kiri yóò tún á pè ìyàwó ẹ̀ Síkírà, báwo ni sí mọ́ mọ́ mọ́?
Ọlọ́mọ. Wò mí wò yọ ọmọ ẹ bá rọra. Ẹ bá jẹun sọ̀rọ̀ ayé àná.
Ọba tó dá ọ bẹ́ẹ̀ tí wọn náà lè wúra rẹ tínú yóò sì dùn.
فسواك.
Ọmọ dá àwọn kan tó bá wúra wọn mọ̀ bu ẹkún ni.
Bẹ́ẹ̀ ni náà. Bẹ́ẹ̀ ni kàn ń jáyà lórí ẹ̀rín.
Àfáì ọ̀dàwọ̀ ọ̀kọ̀m̀plìtì délẹ̀, ọ̀tún wá pé ọwọ́ á pé má bọ̀.
Èmi tẹ̀lé yín.
في أي صورة ما شاء ركبك.
Ọwọ́ dọ̀ láwòrán tí wọn náà bá wúra rẹ tí ó sì dùn mọ́.
Inú rẹ̀ ọmọ dùn síra rẹ̀.
Àfáì
Àwọn ṣe wá sí ní ìkásẹ̀ ní Kí ni pòfẹ́sọ̀ wí bá rántí wá àwọn bàbá?
rárá o, qala hakimun. Ọ̀kan náà pòfẹ́sọ̀ wọn alqulubu tayyiba, alqulubu at-tayyiba Ọkàn tó bá mọ́. La tahmilu al-hikda li ahadin. La tahmilu al-hikda li ahadin. Kò ní gbé ìríra, ọ̀tẹ̀, ìkórìíra ẹnìkan sẹ́mi. Mo hétí lágbájá ẹni gbọ́ lẹ́nu àwọn kan tó mọ̀. Bàbá, gbogbo wa táǹjọ́ mọ̀ kí ó lọ tẹ́ ń pèsè gbogbo wa, ṣé gbogbo alásàn nú ni? Ẹ má lè jí wa dé. Ẹ ok. Ẹ ọkọ àti ìyàwó náà ńkọ́? Ọmọ àti bàbá, àfa àtọmọkéwú, ọ̀gá àtọmọsẹ́, mágàjí àtọmọlé, ìmáàmù àti jàmá. Ọkàn tó bá má ẹni bá àgbákò kìí ta nìkan kan bẹ́ẹ̀. Takitẹ̀nẹ́kù bilmawjudi in ujida. Takitẹ̀nẹ́kù bilmawjudi in wujida. Gbogbo ntọ́ bá ti rí yóò jò tó, yóò jò tó ń tusalihu nafsaha, tusalihu nafsaha, yóò máa tún ọkàn rẹ̀ sí gbogbo gbà. Qabla naumi, ṣáájú kó tó sùn jọ kan. Kò ní sùn jọ kan pẹ̀lú ọkàn tó dọ̀tí. Yóò máa tún gbogbo gbà, yóò máa tún ọkàn rẹ̀ sí. Àwọn ọ̀yẹ́ jókòlẹ̀, ẹjókòlẹ̀, ẹjókòlẹ̀ wá sí. Àìfi wá sí bọ́ máa sí é. Tusalihu nafsaha qabla an-nawmi. Gbogbo gbà ni ó máa tún ọkàn rẹ̀ sí kó tó sùn. Kò ní sùn pẹ̀lú ọkàn tó dọ̀tí. Ọ̀gbọ́ irú àwọn kan bẹ́ẹ̀ tastamti'u bil-lahazati tilatal yawmi. Gbogbo gbà ni ó máa gbádùn ní gbogbo bọ́jọ́ kan tí lè wọ́n gùn tó pẹ̀lú ìbádà. Wọn bára yìí làkí ni wọ́n dùn, tamara lasa kí inú wọn dùn, tamara magiribi kí inú wọn dùn, tamara ìṣá kí inú wọn dùn. Ọ̀ wọn nífọ̀kàn sí tọ̀la tòní tí wọ́n rí kípa péwù ó dùn sí inú wọn yọ sí alhamdulillah. Tusamihu makọsírọ̀ha, tusamihu mukọsírọ̀ha, tusamihu mukọsírọ̀ha. Gbogbo ẹni tó bá ṣe tó kù díẹ̀ káàtó fún wọn, wọ́n sì mọ mójú kò fún wọn, máa ń fún yẹn ní sàrà àforíjì ni. Lágbájá kọlù wọn, kọtí kàásìpò ń kọlù wọn, wọ́n tún wá pè dákòóso bínú àná òun ló ṣe tí ọ̀dà o. Ọlọ́ba kálẹ̀ jẹ́ gbàsí. Àbàbà yìí náà máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa pín sàrà àmójúkù ni. Èrò ẹni ó ti sẹ̀ tí ọ̀tẹ̀ ẹ̀kọ́ gbọ́mọ ayé kìmú yá kọ́dà pẹ̀lú kójò kò ní jẹ́ iṣẹ́ àyà yìí má. Wọ́n tún àforíjì yóò sì wá sí ìjọ mẹ́jọ, yóò sì wá sí ìjọ mẹ́jọ. Àfáà yìí ó sì ń tí ń sẹ̀ ní àyè ju pé a bàbá yìí bí wa, wọ́n wá sí ọmọ bí lára wa lọ. Àfáà yìí, bàbá ti ń yarí báwọn bá ní ẹ̀ka àtìmọ́jú kò fún kò dé kò lọ́dẹ̀ ní kankan mọ́. Àbá àwọn yẹni rí wọ́n bí wa, àwa yóò lọ ààyò máa lè. Gbogbo ọmọ kí ó bá ti yarí máa fà rè lọ́wọ́, ọmọ àlè bẹ̀rù.
Ọmọ àlè bẹ̀rù àmọ́ àwọn ń bẹ̀ wọn ẹ̀sà kẹ́yìn náà dáadáa sí wọn bọ̀ dáadáa báyìí.
غدا تخبر الآثار عن فعل يومنا وتشرع للأجيال ما نحن نفعل.
Ha! Bẹ́ẹ̀ ni. Bọ́ bá wo orin tó ń kàn, ẹsẹ̀ méjì ni. Ẹsẹ̀ àkọ́kọ́, Muhammad Jami, ọ̀kan náà ọmọ kéwú lọ́dọ̀ wa, Tá a sọ ní orí ni kéwú. Kò sọ́mọ kéwú kan tá a fọlọ́kọ lọ́dọ̀ tiwa. Orí ni kéwú. Ìbá tó dé tó jókòó ní ṣe kéwú malé ni. Ajíwo kéwú ń bẹ, agbé kéwú yalé ń bẹ, àfi kéwú safẹ́ ń bẹ, arígbábu kéwú ń bẹ, kọ́dà àfọ́ àkéwú dọ̀bẹ̀ ń bẹ, aṣọ kéwú dọ̀bẹ̀ ń bẹ, àríkéwú takú ń bẹ.
كذا تخبر الآثار عن سر يومنا.
Èyí táwọn ń pè ní orí ni kéwú, òun wá fún rẹ̀ ní fàrásídákù, òun lọ́kọrin òun ní ẹsẹ̀ kan. Ọmọ kẹ́nà wà ń bẹ lẹ́kọ̀ọ́, òun pẹ̀ máa pe prógámù tiẹ̀ ní asami fọdílẹ̀ rẹ̀ bí òun fẹsẹ̀ kìtì kùn. Ó dàbí orin àdàbí yàtún abàbí yàtún mẹ́ṣẹ́kìnà tàjílẹ̀ àfọwọ́rọ̀ sọ́fí lọ́kọ́ ọmọ àfáwà national mission ayára ó ti fi kún. Mọ̀nírù dínà ọmọ àfáwà bìrẹ̀sákà dó àgbà òun náà ti fi kún. Ó nìyẹn ti pọ̀. Àwọn èèyàn fún kún lọ ni.
كذا تخبر الآثار عن سر يومنا.
Eba. Ha, n ta bá fò ní se ọ̀làwùtọ́ àṣírí ẹ̀ jáde o.
عن سر يومنا.
Gbogbo sẹ́ta bá sí lónìí orí padà ó jáde lọ́la.
وتشرح للأجيال ما نحن نفعل.
Eba. Ẹjá wo kí làwọn ó sì lónìí tọ́ra wọn generation wọ́n máa gbọ́, wọ́n máa gbálàyé ẹ̀ lónìí. Gbogbo ayé àwọ̀ àwà àṣìmá ń tàwa náà bá sí lónìí wọ́n máa sọ lónìí.
لأن جد الإنسان
Tí farasidaku ló yíwù.
يشكر سعيه.
Tí asami fadilẹ̀ bínú.
يشكر سعيه.
Lè anàgàdálí kí ló pé?
لأن جد الإنسان
Tọ́ba dọ̀la ọ̀la ó dúpẹ́ fáwọn kan.
يشكر سعيه.
Baba, ọ̀la ó dúpẹ́ fáwọn kan. Bóni tí ń dúpẹ́ fàlàjì àgbà àná, ó dúpẹ́ fàlàjì àgbà ìjẹta, ó dúpẹ́ fàlàjì àgbà òní, ó dúpẹ́ fàlàjì àgbà ọ̀la yóò dúpẹ́ láyéláyé alájẹgbẹ́ ọmọ gbọ́pẹ́ lọ́nà.
يشكر سعيه.
Ah, àfáà yìí, èmi pẹ̀lú ìrìnàjà bẹ̀rẹ̀ wa léèrè, ọ̀la ó dúpẹ́ nàbí yóò ṣe pèlè wa?
لأن جد الإنسان
Torí pé ọ̀la
يشكر سعيه.
yóò dúpẹ́ fáwọn kan.
فطوبى لمن في اليوم لا يتكسل.
Gbogbo àwọn tí ọ̀la ó dúpẹ́ fún ẹ mọ̀ kú oríire. Kí ló fà tẹ́ fi gbọ́ pé àfáà yìí, òní ọba tí ń jẹ́ látara òròjú. Ó àfá, òní ọba tí ń jẹ́ látara òròjú. Qala Hakimu aidan. Al-qulubul bayda, ọkàn tó bá mọ́, ọkàn tó funfun pẹ́, la ta'rifu sọ́nà shay, sọ́nà shay'un, sọ́nà shay, sin ni o kì í sin, zọ́nà shay, ọkàn tó bá funfun pẹ́ kì í lérò bú, kò ní ma tán pè ní èrò búburú. Wala ta'rifu al-khiyana, kò sí ní ma jàmbá. Wala yudhiquna siwahu marara talgadiri, kò sì ní fún ẹlòmíì lómi ọ̀dàlẹ̀ búmu, omi tó wọ́n lè fáwọn ọmọ tí ẹ mú, kò ní fẹ́ lómi mu. Déédéé irú omi tó lè fún rẹ̀ mu tí ó fáwọn ọmọ rẹ̀ mú ní fọ́mọ ọlọ́mọ mu. Ọgbọ́ ìyàbùdá una bí nàkọ́ in, àwọn náà kọ pilẹ̀ mímọ́, wọ́n kọ pilẹ̀ ntọ́da, wọ́n kọ pilẹ̀ mímọ́. Wọ́n yantahuna bí wàfáàyè, wọ́n sì yọrí ẹ̀ pẹ̀lú àdéhùn pípé. Àwọn kàtọ́ mọ́nù ara tí wọ́n fi kí wa kú rí kú oríire ní àyè nù, láti bí tí àyè tí ń bọ̀ wá, bí tí ń bọ̀ wá nù, bí tí ń bọ̀ wá nù, nǹkan kan mi ọ̀wọ́ ní sí kò sì ní wọ̀ lọ́la.
Àmín.
Láì dá ẹ bá sámi.
لك قلبي وأنت تخونني.
Tó.
فإني لأعلو ثم أنت ستسفل.
Ibi tí wákà bàbá ó ti jáde nù. Àfáà yìí. Qala Hakimu.
Kí ni pòfẹ́sọ̀ fún wa nígbà?
Ó ní ṣe àdè sọ́ǹgbọ́. Ah, Yuhaddidani man anta. Nǹkan méjì ó tó àṣírí ẹ̀ yóò já mọ̀ pé ta ni ọ́. Nǹkan méjì yóò tó àṣírí ẹ̀ fà yóò já yóò mọ̀ pé ta ni wọ́ bó ti rí rè. Sọ̀bùrúkà ìdámà la tamliku shay'an. Ìfaradà tó bá nígbà tó tí ní nǹkan kan, sùúrù tó bá ní nígbà tó tí nígbà tí jẹ́ nǹkan kan èè ní nǹkan kan. Wa akhlaquka indama tamliku kulla shay'in. Ìwà rẹ nígbà tí gbogbo nǹkan ti dọ́wọ́ rẹ lónìí, ah, kẹ́wù ti dọ́wọ́ rẹ, owó ti dọ́wọ́ rẹ, gbajúmọ̀ ti dé, ó ti dẹni wọ́n fọwọ́ wá káàkiri, ọlá ti dé. Kí ni ìwà tó ń wù ńgbà náà yọ tá sí ní bó ti rí. Kí ló wí ọmọ yìí? Kí ló wí?
أصفي لك قلبي.
Èmi tún ọkàn tèmi ṣe fún ọ.
أصفي لك قلبي.
Ẹ bá Gbogbo gbàlẹ́ mi tún ọkàn mi ṣe fún ọ ní bẹ́ẹ̀ lọ́nkọ́lọ́jọ́ ọmọ ẹ̀ga abájá kó ṣe ọ́.
وأنت تخونني.
Wọ́n sì ń jàmbá mi, ó kí mi lójú ọmọ lọ́sàn kan mi lẹ́yìn nípa mi.
وأنت تخونني.
Èmi ń bẹ́ẹ̀ lọ́nkí ọmọ ṣubú, wọ́n sì lọ jàmbá mi lẹ́yìn.
فإني أعلو ثم أنت ستصف.
Èmi o. Àfa yìí, èmi ń ga lọ́nu, wọ́n lọ́padà máa lulẹ̀.
وهل تجد الخيرات؟
Àfa mi jẹ́ nbí ọ léèrè.
وهل تجد الخيرات؟
Kedele.
تعقب خائنا.
Ẹni tí máa ń jàmbẹ́, tí máa ń jàmbẹ́ yẹn lẹ́yìn, jẹ́ ẹni kígbẹ̀yìn rẹ̀ ọ́ darí.
تعقب خائنا.
Wọ́n fi rere kẹ́ròyìn ẹ̀ pé ẹni tí bá ti jàmbá àfa rẹ̀ kì í lẹ́yìn, ẹni tí bá jàmbá lékéwù rẹ̀ kì í lẹ́yìn, ẹni tí bá jàmbá bí olóore rẹ̀ wá wá kì í lẹ́yìn.
وهل تجد الخيرات؟
Ǹjẹ́ wọ́n lè rí oore kan mọ́rú ẹni bẹ́ẹ̀?
تعقب خائنا.
Ẹni jàmbá kankan wá lẹ́yìn rẹ̀ ẹgbọ́n rí.
ويفقد خيرا.
Ah.
بما شاء يفعل.
Ó àfa yìí tí ń ṣe òun kò ní jẹ́ kó orí ọmọ bọ́mọ lọ́wọ́ náà ni yóò máa lulẹ̀ ni. Bàbá má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀ o. Bàbá Alájí àgbà, má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀. Bàbá kò sẹ́ni tẹ̀sùn kalẹ̀ fún, má da ìdùbúlẹ̀ o. Ẹ wí, ẹ dákun, ẹ wí, má da ìdùbúlẹ̀. Mọ bá ní kàtá ìyá tùlọ́ tó gbádùn bá nà sí bàbá. Má da ìdùbúlẹ̀, má da ìdùbú ọkẹ̀ kan, má da ì bàbá. Kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Yóò jẹ́ kí sàníyà, yóò jẹ́ ntọ́pọ̀ níyà, yóò jẹ́ kí sàníyà, yóò jẹ́ ntọ́pọ̀ níyà. Ẹni lóhùn ọgbà tẹ̀yìn yóò jẹ́ kí sàní. Má da ìdùbúlẹ̀. Bàbá. Kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé. Gbogbo ẹni bá ń bá yín sọ̀tá yóò láyé ẹlẹ́wọ̀n. Bàbá. Bàbá kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Kò ní rí mọ́ nílò, kò ní rásìkì lò, kò ní rí mọ́ nílò, kò ní rásìkì lò. Ẹni bàbá yìí sì tẹ̀ kò ní rásìkì lò. Yeah. Wọ́n náà darí ẹ̀sọ́ dára pé má dá mi dùbúlẹ̀, Máa dá mi dùbú ọ̀kẹ́ kan, máa dá mi dùbúlẹ̀. Ha! Kò sẹ́ni tí ń sùn kalẹ̀ fún. Dákun, máa dá mi dùbúlẹ̀. Ọlọ́run máa dá mi dùbúlẹ̀. Yé, kò sẹ́ni tí ń sùn kalẹ̀ fún. Èmi ni mo bí, wàláhì èmi ni mo bí, kọ́ máa lọ bẹ́ẹ̀. Bọ́mẹ́ni bá dára àbí ṣèyára ni. Ọjọ́ tí lọ ọmọ mi kọ́. Èlérí bú ọmọ tára yé ń ṣe pé fún. Ó tó ọwọ́ kan bá àti àlùbáríkà níyà yìí. Ẹni tí ẹ bá ti tó kọ́mọ́ wà mọ́ lónìí. Àlùbáríkà tó.